Ta ni ìjọba? Ìjọba bẹ̀rẹ̀ láti inú ilé kó wá wa. Ìjọba lọ́kọ àtìyàwó ń ṣe lórí àwọn ọmọ tán bí. Ìjọba làwọn aláṣẹ ń ṣe lórí àwọn aráàlú. Ìwọ tó gba àyàn síṣẹ́, ìjọba náà níwọ náà ń ṣe lórí àwọn kìíní, kejì, kẹta tán jẹ́ òṣìṣẹ́ lábẹ́ rẹ̀. Ìjọba, ṣé ẹ fi ìbẹ̀rù Ọlọ́run kún? Ibi tẹ́ ẹ wà, ṣé ń lo ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀? Gbogbo ẹni tí ó bá ti ní ẹ̀rí ọkàn yóò jayé alákatá. Gómìnà tí ó bá lẹ́rìí ọkàn yóò ṣe bó ṣe fẹ́, kò ní í ṣe tí ìlú fẹ́. Ààrẹ orílẹ̀-èdè tí ó bá lẹ́rìí ọkàn tí ń jà á tí ń tì í, òun náà fọwọ́ lẹ́ràn. Lórílẹ̀-èdè bá fẹ́ dànù kọ́ dànù, kókó jábele ní orin tí wọ́n máa kọ. Èmi ọ̀mọ̀ pé mi ń kọ́mọ ẹnì kọ̀ọ̀kan o ní aláṣẹ bẹ́ẹ̀ ó máa wí. Ìjọba, bíjọba ọ̀bá dáa, ẹ gbọ́dọ̀ rí wípé ìfẹ́ aráàlú ń bẹ lọ́kàn yín. Ẹ gbọ́dọ̀ rí wípé àti máa ṣe bọ àwọn aráàlú ó jẹ yín lógún. Ìtẹ̀síwájú aráàlú ó gbọ́dọ̀ ṣe pàtàkì lọ́kàn yín. Ìjọba tí ó bá ṣe tí ìlú ń fẹ́, irú ìjọba bẹ́ẹ̀ kò ní ṣe àṣeyọrí. Ọgọ́rọ̀ pìrìsẹ́ńtà àtúnjọ pàdé.